Alhamdulilayi wa ṣukura. Oore ni oore ni oore ni. Ìkúnlọ́wọ́ Ọlọ́run tí mo rí gbà. Ó ṣọ̀tá mi lè mọ̀ pé kí ló dé. Ó tẹ́ni ó tẹ́ni o, ìròrí wọn kúrú. Àwọn ò gbà pọ́lọ́hún lè ṣoore. Ìlàyé ó ṣoore tó pọ̀ láyé mi.
Alhamdulilayi wa ṣukura, kò lè tán ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀ ìlàyé.
Àwọn ṣífìlà mú iná tù. Akọrin bí ẹni láyé Àbíkẹ́. Ẹ̀rọ ọlọ́pẹ́ láfẹ́fẹ́ ní kí. Èèyàn pàtàkì tọ́ba ló ń dá lọ́lá. Àbíkẹ́ kì í gbọ́ sẹ́yìn kákan. Ìṣẹ́ mi ti ń gbè mí ò àṣàkọ́ rárá. Kò yẹ ká tún ṣẹ́rú owó mọ́. Ṣe la fowó ra yìí tẹríba mọ́lá. Kọ́lọ́lá ó má ṣe bí ọlọ́lá. Kéèyàn fẹ́ràn àtijọ́ sábà bí oore. Bá rí wọn káyìn wọn ká kí wọn kú iṣẹ́. Bẹ̀yàn mẹ́ni bí kò ní mọ̀ ìyẹn ní rè. Ọlọ́run fẹ́nu ọ̀pọ̀ èèyàn tọrọ láàyè. Ṣùgbọ́n tó fàyè yẹn dọ́là burú. Kàkà kó fẹnu gbóre fáwọn aláìní. Ó fẹnu tiẹ̀ gbóre ẹ̀ dáadáa nù ní. Ẹ̀tọ́ ní kàròyìn ẹni rè fáráyé. Àbíkẹ́ akúnsọ̀sìkà láwùjọ. Àmírù ṣùárà. Aláwìyé alájà mọ́dà. Ọkọ̀ Àyìnkẹ́ Báṣírí mi rúkọ́yà. Ọmọ bàbá náà jímù nìbàdàn. Màlúù lọ́lá tí ò fi ṣègbéraga. Aṣíwájú rẹ̀ làlájì àmọ́dà. Kò gòkè tán kó gbà kàbà ṣubú. Àlòpẹ́ lọ́lá bìjà ìrọ̀sùn lálá. Ọjọ́ ìbí fẹ́ ni kò láwá dúpẹ́ sí. Àmúdálílà wà ṣùkúra. Happy birthday to you, Aláwìyé. Ẹyẹ oníjà ṣe pẹ̀kun aláwọ̀ àmì.
Alhamdulillah wa ṣukura.
Mùínà.
Happy birthday to you.
Àwọn ṣífìlà kọ́míkọ́mí ló ń ṣe mí o.
Aṣọdúnmọ́dún.
Orin gangan ló ṣọjọ́ ìbí ilé ni. Ẹ̀tọ́ ní ká kọrin ká fìlú kí wọn. Ẹ̀dọ́ kéde pẹ̀lú ohun tó yanjú. Oríjìnà olórin Alájí Àmọ́dá. Orin ẹ̀sìn kì í ṣe tẹ̀sìn rárá. Ọkọ̀ alájà Bàṣírí mi Rúkáyà. CEO Travel and Tours Alẹ́ Àtìkù. Aláwìyé Alájà Àmọ́dá kẹ́pẹ́ láyé. Ẹ ti ń ṣọdún eléyìí nínú ìdẹ́ra. Gbogbo ayé pé happy birthday Àmọ́dá. Lọ́dún tó ń bọ̀ ká tún rí i kíkú ọdún. Àwọn oníwáyé tí ìbìjà ìrọ̀sùn ńláńlá. Happy birthday to you, wà pẹ́ láyé.
Alhamdulillah wa ṣukura. Happy birthday to you. Aláwìyé. Èyí ò ní já ṣe pẹ̀kun aṣọdúnmọ́dún.
Ojú tó ti rọ́kùn, ojú tó ti rọ́ṣà. Kí ló dẹ̀ tún fẹ́ rí tó máa jẹ́ wà bá ní? Ìkókó àná tọ́ta ń roko máa yé. Ẹ máa ti ń dàgbà Alájí Àmọ́dá. Ṣàwíyé wá kéré ní Àmọ́dá at 50. Ìlọ́po mẹ́ta ọjọ́ ìbí èyí o. Látọrọ fún ẹ̀kọ́ ló ń jẹun pẹ́ láyé. Kó má dàgbà ìyá kọ́ ló ń jẹ́ ẹ̀dọ́ lápẹ́. Kójú ẹ má rí bí ẹ ò ní ṣòfò ọmọ. Alájí Àmọ́dá Aláwìyé o. Ẹ ṣàmì àdúrà kọ́ ló ń jẹ́ kẹ́dọ́ lápẹ́. Happy birthday to you, wà pẹ́ láyé.
Happy birthday to you, wà pẹ́ láyé.
Ọ̀gá olórin rẹ̀ ò ẹ̀fọ́rin àtìlù yẹ wọ́n sí.
Happy birthday to you, wà pẹ́ láyé.
Ọkọ olórin rẹ̀ ò ẹ̀fọ́rin àtìlù yẹ wọ́n sí.
Happy birthday to you, wà pẹ́ láyé.
CEO Alẹ́ Àtìkù Travel and Tours kẹ̀pẹ́.
Happy birthday to you, wà pẹ́ láyé.
Golden Jubilee Jóyà Aláwìyé at 50.
Happy birthday to you, wà pẹ́ láyé.
Èyí oníjà ṣe pẹ̀kun àṣepẹ́ pẹ́pẹ́.
Happy birthday to you, wà pẹ́ láyé.
Kọ́bọ̀ lọ́hùn járí ẹ̀pẹ́ làdúrà tiwa.
Happy birthday to you, wà pẹ́ láyé.
Ó ti yá ìjọ pẹ́ ṣẹlẹ̀.
Kájíjó ayọ̀ ká dúpẹ́.
Akànní Àmọ́dá.
Kájíjó ayọ̀ ká dúpẹ́.
Bàbá ìjọ pẹ́ yẹn dà.
Kájíjó ayọ̀ ká dúpẹ́.
Ọkọ̀ Bàṣírí mi rúkọ̀yà.
Kájíjó ayọ̀ ká dúpẹ́.
Èyẹ Golden Jubilee.
Kájíjó ayọ̀ ká dúpẹ́.
Golden Jubilee.
Kájíjó ayọ̀ ká dúpẹ́.
Aláwìyé at 50.
Kájíjó ayọ̀ ká dúpẹ́.
Kọ́bọ̀ lọ́hùn jẹ́ kárí Pẹ̀kún.
Kájíjó ayọ̀
Àwọn sífìlà mú iná tù ó.
Kájíjó ayọ̀.
Ká ṣàdúrà fọlọ́jọ́ ìbí.
Kájíjó ayọ̀.
Ká tún dúpẹ́ kó ṣẹ́mi sí o.
Kájíjó ayọ̀ ká dúpẹ́.
Èé Golden Jubilee.
Kájíjó ayọ̀ ká
Àwọn òbí tí ń jèrè ẹ́.
Kájíjó ayọ̀ ká
Aláwìyé kẹjẹrẹ ọmọ.
Kájíjó ayọ̀ ká
Bàbá òkìkí mi Máàlìkì.
Kájíjó ayọ̀ ká
Bàbá Dámiláre Kọ́lídì.
Kájíjó ayọ̀
Bàbá Dúpẹ́ bá kí àtìmí.
Kájíjó ayọ̀.
Bàbá èjì rẹ̀ kọ́ ti bà kẹ́pẹ́.
Kájíjó ayọ̀ ká
Èyí ò ní já ṣe pẹ̀kun o.
Kájíjó ayọ̀ ká
Bàbá Ọlọ́run járí pẹ́.
Kájíjó ayọ̀ ká dúpẹ́.
Èé Golden Jubilee.
Kájíjó ayọ̀ ká dúpẹ́. Kájíjó ayọ̀ ká dúpẹ́.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.